Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo abiyamọ ayé pátá, gbogbo ẹ̀yin obìnrin pátápátá, gbogbo ẹ̀yin ìyá wa pátápátá ní ilẹ̀ Yorùbá àti ní gbogbo àgbáyé. Mo fẹ́ bẹ̀ yín sí ìyàwó Governor Ogun State, Governor Dàpọ̀ Abíọ́dún. Mama, we are in pain. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé ẹ̀yin ni first woman of Ogun State. Ẹ̀yin ni ìyá gbogbo ará Ogun State, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ẹ jọ̀ọ́ màmá, ẹ ti máa ń fídíò tó ń go viral lórí ẹ̀rọ ayélujára níbi tí àwọn church kan ti ń ṣe vigil, tí wọ́n ní àwọn Fúlàní herdsmen lọ kọlù wọ́n níbẹ̀. Unfortunately, àwọn ọmọ teenager méjì, wọ́n fall victim. They were gang raped, and àwọn ọmọ yìí, virgin ni wọ́n. They were forcefully disvirgin ní ilẹ̀ Yorùbá. Màmá, wọ́n ti gbé olùṣọ́ lọ tàmá ní kó mówó kó fi gbá àwọn èèyàn sí hospital. Wọ́n ti ká àwọn ọmọ míì, wọ́n ti ká àwọn èèyàn míì lọ. Mama, please come to these children's rescue. Ẹ bá wa gbé àwọn èèyàn lọ sí hospital. Ẹ jẹ́ kí wọ́n gba proper treatment. Ẹ má yẹ kí wọ́n kàn lọ mú àwọn ọmọ yìí, kó lọ mú nọ́ọ̀sì kan kó fún wọn ní paracetamol, kó fún wọn ní Robb àbí sòrò kó fi wọ́ ara. Ẹ yẹ kó gba proper treatment. Màmá, àwọn ará ìjọ tó máa dá owó fún wọn, wọ́n ti kọ́ àwọn ará ìjọ lọ. Wọ́n ní kó lọ mú ₦10 million each wá. So oníkálukú ti rántí ẹ̀. Àwọn ọmọ yìí, wọ́n ní wọ́n ń ṣe ìsìn lọ́wọ́ ni nínú Celestial Church ní Ogun State, and the Fulani herdsmen gang raped these children, disvirgin them forcefully, and nothing has been done. And then the 5th of November 2021, this thing happened on the 3rd of November 2021, ní ọjọ́ Wednesday, and then the Friday. Mama, please do something about this. If you're not doing it for anything's sake, do it for humanity's sake, do it for abiyamo's sake. Mama, àwọn ọmọ yìí, they will live with the trauma of pé wọ́n rape wọn níta gbangba lójú àwọn èèyàn, but ẹ má kàn live with disease. These animals called Fulani herdsmen from the bush, from nowhere, tó ń wá tí wọ́n wá rape àwọn ọmọ yìí, àrùn wo la mọ̀ tó wà lára wọn, àwọn tí wọ́n ti bá fún tó ti bá màálù sùn? Mama, Her Excellency, ìyàwó Governor Dàpọ̀ Abíọ́dún, please come to the rescue of these children. Abiyamọ ni yín, do something as abiyamọ for them. Governor Dàpọ̀ Abíọ́dún, this thing is getting out of hand ní Ogun State. Àwọn ará Yewa, wọ́n ti di refugee ní Benin Republic. Different part of Ogun State villages, wọ́n ti di refugee káàkiri everywhere. But this is a touching story of two teenagers of 50, about 15 years old being gang raped by unknown Fulani herdsmen from wherever. Wọ́n bá wọn sùn lójú àwọn tó jọ ń ṣe ṣọ́ọ̀ṣì. Wọ́n disvirgin wọn forcefully. Mama, ìyàwó Dàpọ̀, Governor Dàpọ̀ Abíọ́dún, please, please come to the rescue of these children. Do something about these children. Pastor John ti gbé lọ́nà kó lọ mú 10 million wá. Àwọn ọmọ ìjọ tó ń kó lọ 10 million ní kó lọ kéèyàn kan lọ mú wá. So nobody tó máa ráyè tàwọn ọmọ yẹn for now. Mama, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá wa come to the rescue of those children. Children ni wọ́n, teenager ni wọ́n. Ẹ ẹ̀yin oní church sọ, ẹ̀yin oní church sọ lẹ́nu náà sọ fún yín, ẹ̀yin ṣe night vigil, ẹ̀yin ṣe mọ̀lúdì mọ́, but you people will not listen. Ẹ kàn fi tí kó bá àwọn ọlọ́mọ. Ẹ̀yin kọ́ lọ rape àwọn ọlọ́mọ níta gbangba. Ẹ jọ̀ọ́, Excellency, ìyàwó Governor of Ogun State, Governor Dàpọ̀ Abíọ́dún, please come to the rescue of these children. Ẹ kí wọ́n proper treatment gbà. Owó yẹn ò tó nǹkan lówó tẹ máa ná o. If you are not doing it for anything sake, do it for humanity's sake, do it for abiyamọ sake. Mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín, come to the rescue of these children. Àwọn Fúlàní tó bá wọn sùn nísìn, bóyá wọ́n ní STD, bóyá wọ́n ní AIDS, we don't even know. Ẹ bá fún àwọn yìí ní proper health care. Mo fọlọ́run bá bẹ̀ yín ni. If you see this my video, ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, ọmọ kékeré ní, àgbàlagbà ní ẹni, make sure you share this video tó máa fi dé ọ̀dọ̀ ìyàwó Governor Dàpọ̀ Abíọ́dún. Iṣẹ́ abíyá. I'm not calling on Dàpọ̀ Abíọ́dún for now.
I'm calling on Her Excellency, First Lady of Ogun State, because iṣẹ́ abiyamọ lélẹ̀. Màmá, ẹ dìde, ẹ bá wa ṣe. Elédùmarè á gbà fún yín o. Remember, you were not there yesterday. You are there today. Tomorrow you will not be there. Kí la fẹ́ sọ nípa tiyín? A máa nípa ẹ̀ṣẹ̀ wọn tẹ́ lè ṣe. Mama, please do ìwọ̀n tó tẹ́ lè ṣe for these children, for children's sake, for you are a mother's sake, for ẹ̀yin náà bímọ sake. Mo bẹ̀ yín ni o. Let these children, these girls, because you were once a girl, let this girl kí wọ́n gba proper ìtọ́jú, proper health care. Àwọn tí wọ́n dẹ̀ ṣe kínní, ẹ bá wa bring wọn to book. Ah, our children are not safe. Our teenagers are not safe. Àwọn ọmọ yẹn tó bá àwọn yẹn pé ọmọ bá yín sùn, ẹ máa decide ìjọ yẹn o, wọ́n máa jiyàn. Look at what happened to them tí wọ́n fẹ́ lọ sin Ọlọ́run Ọba. Ẹ stop church yẹn, yóò ní church sọ lẹ́nu. Even if you Governor Dàpọ̀ Abíọ́dún or anybody or any governors of South West, tí wọ́n máa ṣe meeting pé kó máa ṣe church mọ́júmọ́, kó máa ṣe lálẹ́ kíní kan àsàlátù mọ́júmọ́ mọ́, please do that to save people's life. Mama, mo bẹ̀ yín ni o. If you see this video, please share it títí títí ìyàwó governor of Ogun State máa fi rí pé àwọn ọmọ kan wà nínú pain báyìí. As a mother, I am in pain also. Please share this video. Let her know. She might have not heard. Èyí ní 5th of November 2021, on the 3rd November náà ti bá àwọn ọmọ yẹn sùn. Please, mama, please o, come to the rescue of these children. A ní sọmọ nu o, àmọ́ wa ò ní di alárùn o. Ẹ kó máa lọ sí hospital, kó bá máa fọnú fún wọn ni, kó wọ́n fọnú fún wọn, kó wọ́n fọnú proper health care. Ẹ ṣe bá mi share fídíò ìkókó kan ìyàwó governor Dàpọ̀ Abíọ́dún lára. Màmá Dàpọ̀ Abíọ́dún, Yorùbá Wuyì lórúkọ tèmi. Èmi ń bẹ̀ yín ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí pé ẹ̀yin àtèmi àtijọ́ wà ní 15 years rí nígbà kan ká tó dìsín. Mo bẹ̀ yín.